Ní àkókò ayẹyẹ ìparí ọdún àti gẹ́gẹ́ bí apá kan nínú ìfarajìn rẹ̀ láti máa dá padà fún àwùjọ, ẹgbẹ́ Tọ́balàṣẹ Ọkùnrin Akilẹ̀ Ìjẹ̀bú ti ṣètò ayẹyẹ ọdún Kérésìmesì pàtàkì fún àwọn ọmọdé. Blessing Adéwuyì jábọ̀ ìròyìn pé ayẹyẹ náà tí ó wáyé ní ilé ẹgbẹ́ Tọ́balàṣẹ Ọkùnrin Akilẹ̀ Ìjẹ̀bú ní Ìjẹ̀bú Òde fún àwọn ọmọdé ní àǹfààní láti bára wọn ṣeré, bára wọn sọ̀rọ̀ àti láti mú ìṣọ̀kan àtìfẹ́ pọ̀ sí láàárín àwọn ọmọdé. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i.
Ayẹyẹ alárinrin àti mánigbàgbé ọ̀hún ló dá lórí ọdún Kérésìmesì tí ẹgbẹ́ Tọ́balàṣẹ Ọkùnrin Akilẹ̀ Ìjẹ̀bú ṣagbátẹrù rẹ̀. Ayẹyẹ ọdún Kérésìmesì jẹ́ ayẹyẹ ọlọ́dọọdún láti lè mú inú àwọn ọmọdé dùn àti láti lè jẹ́ kí wọ́n ní ìrẹ́pọ̀. Àyíká ayẹyẹ náà kún fún ayọ̀ àti ìdùnnú bí àwọn ọmọdé àti àwọn òbí wọn ṣe ń jó pẹ̀lú Bàbá Kérésì tí wọ́n sì gbádùn gbogbo ètò náà. Nínú ọ̀rọ̀ ìkíni káàbọ̀ rẹ̀, alága ìgbìmọ̀ tó ń ṣètò ayẹyẹ náà, Onímọ̀-ẹ̀rọ Ọlálékan Òṣìlọ́wọ̀, nígbà tó ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó wà níbẹ̀, ó ṣàlàyé pé ètò náà dá lórí ṣíṣe ayẹyẹ àwọn ọmọdé àti láti lè jẹ́ kí wọ́n jẹ ìgbádùn ìfẹ́ àti ayọ̀ tó wà nínú ọdún. Onímọ̀-ẹ̀rọ Òṣìlọ́wọ̀ tún ṣàlàyé pé ayẹyẹ náà jẹ́ apá kan nínú ìlérí ẹgbẹ́ náà láti lè kó ipa rere láwùjọ, pàápàá jùlọ nípasẹ̀ ṣíṣe àtìlẹ́yìn fún àwọn aláìní.
A fẹ́ jẹ́ pé ọdọọdún Tọ́balàṣẹ Akilẹ̀ a máa máa ṣe nǹkan kan fún ìlú. Lọ́dún yìí, plan wa ni pé ká take care 300 children, a dẹ̀ ti ṣe, so lágbára Ọlọ́run never the next year a lè ṣe jù yẹn lọ.
Ó tún fi kún un pé ẹgbẹ́ náà ti fi ìfẹ́ hàn sí ilé àwọn tó ń ṣe ètò ìtọ́jú àwọn ọmọ òrukàn ti Ẹ̀rọ̀bodò nípasẹ̀ fífi ẹ̀bùn fún àwọn ọmọ òrukàn náà. Nínú ọ̀rọ̀ rẹ̀, Ẹ̀ta Gíwá Tọ́balàṣẹ Ọkùnrin Akilẹ̀ Ìjẹ̀bú, Ọ̀nàrẹ́bù Tìjání Olúṣẹ̀san, ẹni tó ṣàlàyé pé ayẹyẹ náà jẹ́ ohun ìdùnnú, ó tún fi kún un pé fífi ìfẹ́ hàn sí àwọn aláìní jẹ́ ohun tí ẹgbẹ́ náà dúró lé.
Àkọ́kọ́ lélẹ̀, kì í ṣe ẹlẹ́kejì lélẹ̀, a máa ń ṣe lọ́dọọdún láti kó àwọn ọmọ wa jọ láti ṣe àjọ̀dún pẹ̀lú wọn pé inú wa dùn, ẹ̀mí wa tó rí January, orí ìparí ọdún, which is December.
Díẹ̀ lára àwọn òbí àti àwọn ọmọdé nígbà tí wọ́n ń fi ayọ̀ àti ìtẹ́lọ́rùn wọn hàn dúpẹ́ lọ́wọ́ àwọn ẹgbẹ́ náà fún iṣẹ́ rere tí wọ́n ṣe.
Bá ṣe wà níbí báyìí, inú wa dùn, ayọ̀ wa kún. Àwọn ọmọ tá kó wá síbí báyìí, inú wọn dùn, wọ́n ṣeré.
Ẹgbẹ́ á máa tẹ̀síwájú, ọmọ ẹgbẹ́ á máa lé sí i lágbára Ọlọ́run, àlékún owó, àlékún ọmọ.
Inú mi dùn lẹ́nu jẹ́ pé nǹkan tí mo expect ni mo rí. Ẹ ṣé ẹ̀yin fans mi, màá lẹ́kìn pé tó bá ti di next year kẹ́ máa bọ̀ ní Tọ́balàṣẹ.
Bákan náà, ìṣàkóso ìtọ́jú àwọn ọmọ òrukàn ti Ẹ̀rọ̀bodò dúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ Tọ́balàṣẹ Ọkùnrin Akilẹ̀ Ìjẹ̀bú fún ohun rere tí wọ́n ṣe, wọ́n sì gbàdúrà fún ààbò Ọlọ́run àti ìdàgbàsókè ẹgbẹ́ náà.
A dúpẹ́ fún àánú, ojú àánú wa tọ́lọ́run fi sí wọn lọ́kàn. I really appreciate wọn, a sọ pé wọ́n ṣe lọ́pọ̀lọpọ̀.
Ohun tó jẹ́ kókó pàtàkì jùlọ nínú ayẹyẹ náà ni pínpín ẹ̀bùn fún àwọn ọmọdé láti ọwọ́ Bàbá Kérésì. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Blessing Adéwuyì, NTA News.